Ẹ̀yin èèyàn mi, aláàmákálá yín, aláàmádì a máa gbójú ń bẹ̀, kò má ṣe gbójú ń bẹ̀, kò ṣe gbójú ń bẹ̀. Ó ká mi lára, mo ṣe sọ pé mo máa kálá yín, kò ṣe kálá. Ìmẹ̀kọ tán ni mo fẹ́ kọ síbẹ̀. Ìmẹ̀kọ, ìmẹ̀kọ ni mo fẹ́ kọ, kì í ṣe improve o. Ẹ rí nǹkan gọ́gùlù. Ìmẹ̀kọ ni mo fẹ́ kọ o, Ìmẹ̀kọ tán. Wọ́n ní pé wọ́n ti lọ sí Ìmẹ̀kọ o. Wọ́n ní wọ́n tún ti kúrò ní Ìbàràpá. Bàbá mi Ọlọ́run wà marvelous, mo rí yín bẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa. Mo ní mo máa gbójú ń bẹ̀, mo ń dáná lọ́wọ́, mo ń dáná oúnjẹ alẹ́ lọ́wọ́. Kò ṣeé gbójú àfi tá a bá fẹ́ tanra tara wa ni. Àwọn tó ń pa ìyà, àwọn èèyàn mi ni wọ́n, àwọn ẹbí mi ni wọ́n. Ẹ̀jẹ̀ kan náà ló ràn nú vein wa. Kò ṣeé gbójú ń bẹ̀. Wọ́n ní wípé wọ́n ti kúrò ní Ìbàràpá, wípé àwọn Ìmẹ̀kọ ló tún kàn. Kò sí wàhálà. Ṣe rí nǹkan tó ń dùn mí jù tí ìyá wa kan pè mí lẹ́yìn ìgbà tí mo ṣe show tán lẹ́ǹkan yẹn ni wípé, ṣe rí àwọn tó wà nílé yìí, most especially àwọn tó wà nílé yìí, àwa tá wà nílùú òyìnbó, àwa tá wà nílùú òyìnbó, à ń gbìyànjú. Ó ká mi lára ni bàbá mi Tòkunbọ̀ Adétáyọ̀, ẹ ní kí n finish cooking mi. Ó ká mi lára ni mi ò ṣe finish cooking mi, mo fẹ́ dín ata ni. Ṣe rí àwa tá wà nílùú òyìnbó, àwa là ń suffer kínní ju àwọn tó wà nílé lọ. Kò tí ì yé yín ni o, the way ta ṣe ń suffer ju àwọn tó wà nílé lọ. Lóòótọ́ lóòótọ́, àwọn tó wà nílé ló ń pa, ṣùgbọ́n emotionally àwa là ń suffer ẹ̀ jù. A lot of people nílùú òyìnbó, wọ́n believe wípé àwọn èèyàn wa wọ́n ń pa wọ́n nílé. They need help financially, morally, spiritually, all the support they can get from us ni wọ́n ṣe dá group oríṣiríṣi sílẹ̀ tí wọ́n dẹ̀ ń dá owó bíi bìbà. Ṣùgbọ́n ó ṣe mí láàánú wípé àwọn tó wà nínú ilé gangan gangan tó wà ní ilẹ̀ Yorùbá yẹn, they don't feel the heat. Wọn ò feel nǹkan táwa ń feel. Wọn ò ní pain of the heart táwa ní pé kán má lọ pa àwọn èèyàn wa, kán má lọ pa àwọn èèyàn wa tí àwa ń rò yẹn. They don't have that pain. They don't care tí wọ́n bá pa àwọn. Torí tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, wọn ò ní máa wá ẹni tó máa róyàn lágbára nínú group kó di gbígbá. Wọn ò ní wá àwọn tó máa ṣe nǹkan fún wọn nínú group kó di wípé wọ́n máa gbá wọn ni. A lot of group ni wọ́n ti gbá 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 gbá. Òun ni ìyá kan pè mí nísìnyí, màmá wa tí wọ́n pè mí lẹ́yìn tí mo ṣe ṣé òtán lẹ́ẹ̀kan yẹn. Wọ́n ròyìn oní 1.5, oní 700, onígbá, oláwo. Tíntìn ní báyìí ló kù. Gbogbo àwọn tó wà nínú group tó wà ní òyìnbó tẹ́ ń milk wọn láti Nàìjíríà yẹn, tẹ́ ẹ rò pé ń ṣe pàápàá lójú ara yín, nígbà tí wọ́n bá dá owó jọ, tí wọ́n bá dá owó jọ ipe kẹ́ lọ fi róra yín lágbára, dípò tó yẹ kẹ́ ẹ fi owó yẹn kẹ́ lọ fi róra yín ní agbára lótìtọ́ àti lódodo, dípò kí babaláwo tó pera ẹ̀ ń babaláwo lórí group tó dẹ̀ jẹ́ wípé gbígbá yìí náà ni Yorùbá náà ló máa wà nínú group, ló máa ní ẹ dáwó jọ, àwọn lè pa gbogbo màálù lójúmọ́ kan, àwọn lè pa gbogbo Fúlàní lójúmọ́ kan, ẹ dáwó jọ, àwọn máa ra mọ́tò, àwọn ń lọ sígbá, àwọn ń lọ. Irọ́ ni gbogbo ẹ̀, lórí irọ́ ló bá dé. Inú Nàìjíríà yẹn náà ló wà, inú Yorùbá yẹn náà ló wà. Wọ́n dẹ̀ ń gbá àwọn èèyàn lórí group nínú òyìnbó. Àwa tá dẹ̀ wà nílùú òyìnbó, àwọn ìyá yìí wọ́n ń sun ẹkún pé àwọn ti darúgbó, oní 65 wà ń bẹ̀, oní 70 wà ń bẹ̀, wọ́n fẹ́ padà lọ sí ilé.
Ara ń ni wọn, ara ń kan wọn, wọn ò fẹ́ dúró nílùú òyìnbó mọ́ torí àsìkò òtútù ò dẹ̀ bá wọn lára mu mọ́. But ẹ̀yin tẹ́ wà nínú ilé, tẹ́ wà ní ilẹ̀ Yorùbá, ẹ ti rí as opportunity láti make owó. Ẹlòmíì nínú yín kò dẹ̀ ní business mọ́, Yorùbá Nation ló gbé sórí, torí wípé tó bá ti lè ráríwọ group, tó bá ti ń pa àwọn èèyàn, tó bá ti ká wọn lára, wọn á dáwó jọ. Kò sí wàhálà, kò sí wàhálà. Ó ń dùn wá ní àwọn èèyàn ṣe ń dáwó jọ. Àwa náà gbàtà kọ́kọ́, ìgbà tẹ́mi náà kọ́kọ́ wọnú struggle yìí, kò kọ́kọ́ yé mi. Mo kọ́kọ́ bẹ́ wá, mo dẹ̀ bẹ́ jìyà náà ni. Bó ṣe gbá wa náà nìyẹn. Àmọ́ èmi lérò wípé gbà tó gbá wa, torí gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá wà involve nígbà yẹn nínú kinní yẹn, ó yẹ ká ti ibẹ̀ yẹn ká ti ní ọpọlọ. But ó dùn mí, ó ṣe mí láàánú wípé wọ́n tún ṣì ń gbá èpè lot of sọ̀rọ̀sọ̀rọ̀ lénìí elénìí yìí lórí wípé a máa ròyìn lágbára, a máa ṣe gbá, a máa ṣàwo. Wọn ò dẹ̀ ró anybody ní agbára. Àníṣe mo ní kó kàn rán pé kó yàtọ̀ sí lórí wípé à ń ṣètùtù, à ń rúbọ. Mi ò ní nǹkan kan tí mo fẹ́ báyàn kankan dá sí ní ilẹ̀ Yorùbá yẹn mọ́. Bẹ́ẹ̀ ni, màá ṣètùtù, màá rúbọ, màá dẹ̀ ṣàdúrà. Ṣùgbọ́n kẹ́nìkan bọ́ síta lẹ́ni kó ní àwọn fẹ́ ra gbá, àwọn fẹ́ ra wo ìkòkò bàbá ṣàṣùn, kò jọ́, kò jọ́ láké, kò jọ́ lóko, torí mo mọ ohun tójú mi rí. Àwọn èèyàn máa fún ara wọn, wọ́n máa fún òróró ara wọn, wọ́n á fún gbẹ, torí wípé kán má bàa pa àwọn èèyàn wa. Àwọn èèyàn wa tí a tún ń gbìyànjú láti dáàbò bò nínú ilé yìí wípé ní ilẹ̀ Yorùbá pé kán má pa wọn, àwọn náà lọ́ máa tún wá sórí group tó máa ní àwọn lè sọ 20 di 30. Wọ́n á gbá yín, wọ́n á gbowó lọ, wọ́n á ní ṣèbẹ́ yìí lẹ fẹ́ kú nílùú òyìnbó. Ẹ̀ à àwọn aráàlú òyìnbó yẹn, wọ́n gọ̀ gan, wọ́n gọ̀ gidi gan. Wọn ò mọ nǹkan tó máa fowó wọn ṣe. Àwọn lọ́lọ́ ṣẹrú wá. So tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá béèrè owó lọ́wọ́ wọn ní ìsìn, wọn ò ní fún ẹ, wọ́n ya wọn. Ṣùgbọ́n tó bá sọ fún wọn pé ó bá wọn darapọ̀ mọ́ Yorùbá Nation, kò ní ẹgbẹ̀jì olóògùn ni ẹ, wọ́n á máa dáwó jọ bí bìbà fún ẹni. Àmọ́ mo fẹ́ sọ kinní kan fún yín wípé àsìkò ti tó. A lot of people tó believe nílùú òyìnbó nínú struggle yìí, wọn ò believe ẹ̀ mọ́. Wọ́n ti ní nǹkan tó bá máa ṣe yín kó ṣe yín, irú ikú tó bá máa pa yín kó pa yín. Làlálà ńláńlá ni wọ́n fi ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Tẹ bá rí bí ìyá yẹn ṣe ń bínú, ìyá yẹn ní, "I am 60 something years old, almost 70." So àwọn ti já owó ń bẹ̀ gbóhùn wọn kàn protect ara wọn. Wọ́n ti try like more than four types of things tí ìyá yẹn kà lẹ̀, kò ṣe máa sọ lórí social media ni. Eléyìí lòun fẹ́ lọ ṣe gbá, àwọn dáwó 1.5 million, ó wọlé wí. Eléyìí lòun fa òun lágbára láti ṣàwo, àwọn dá owó, wọ́n tún sọ iye yẹn, ó tún wọlé wí. Eléyìí náà tún dìde pé okay o, let us keep on trying o, títí wọ́n ka bí ọ̀nà bíi mẹ́rin sí márùn-ún tó ti gbá wọn. Ẹ wá rò pé ẹni yẹn kan náà ó sì máa máa kó owó lẹ̀ kẹ́ máa gbà. A lot of people ló ti jáwọ́ nínú struggle yìí. A lot of people ní ò lè dá 1 cent mọ́ sórí struggle yìí, nítorí wípé kí ni? Gbígbà yìí náà ni, gbígbà yìí ni, gbígbà yìí ni tí mi ò korú ẹ̀rí láyé mi nú. Kò ṣe pé Fúlàní ló máa wá gbá ẹ o, ọmọ Yorùbá tó ń gbìyànjú pé òkè inú Nàìjíríà lẹwà, inú ilẹ̀ Yorùbá yẹn lẹwà o, tí nǹkan bá dé o, ẹ̀yin náà ni à ń gbàdúrà pé kẹ́ wà safe. Ìyẹn tí ẹ lọ́bi kan farati eléyìí tí grandpa gan mọ̀ nípa ẹ̀. Ó máa wọ mọ́tò láti bíbá dé bíbá yìí, ó máa gba 50,000 owó mọ́tò, kò ní lọ. Àwọn ti fi ṣe kinní kan, àwọn fi ṣe shopping, ebi ń pa àwọn látànà, gàrí làwọn mu sùn. Ó dáná, jẹ́ kí tún fún ẹ lówó mi 30,000, tún lọ kílẹ̀ tó mọ̀, kò tún ní lọ. Ẹ next week sun eléyìí tẹ̀ tí ẹ wá ṣe yìí, next Sunday yìí lòun lọ. Sunday ni the last day ní kẹfóun ₦50,000. Grandpa wọlé dèní eléyìí dèní. Nígbà tí wọ́n ń sọ fún mi, grandpa ní àwọn à ẹ lágbájá sọ fáwọn pé kíní kan. Mo ní grandpa bẹ́ẹ̀ kówó lẹ̀, ẹ kàn kówó lẹ̀ for nothing, nítorí wípé yóò tún wọ voicemail. Ó padà wọ voicemail náà ni.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, irú eléyìí tó ṣe irú eléyìí, irú àwọn tó ń gbàyàn kiri nítorí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ jọ̀ọ́, tí Fúlàní bá parú wọn, ṣó yẹ ká pity wọn? Ẹlòmíì máa kú, ó máa kú ikú yà, ikú gbóná lẹlòmíì máa kú lórí ọ̀rọ̀ struggle yìí. Tógun bá délẹ̀ ní ilẹ̀ Yorùbá, wọ́n á pa ẹlòmíì. Ibi tí wọ́n ti ń pa ló ti máa máa rántí wípé òun gbá wọn ní òun gbà tán fún wọn lówó pé kán fi ṣe nǹkan, òun gbá wọn ni. Wọ́n dẹ̀ máa pa tọmọtọmọ ní, tayataya, tọkọtọkọ, kò sí nǹkan tó lè ṣe. Torí ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ ti jẹ́ kí tẹ́ wà nílẹ̀ Yorùbá, ẹ ti jẹ́ kí situation ilẹ̀ Yorùbá yẹn, situation tó fi Nàìjíríà ṣe yín yẹn, ẹ ti jẹ́ kó gba ìlàkàyè tẹ́ fi ń ronú kiri, ẹ ti jẹ́ kó gbà lọ́wọ́ yín. So struggle yẹn, you believe you will use it láti fi gbá wa, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ti fi struggle yẹn, ẹ fi ń gbàyàn kiri ilẹ̀ ni. Ẹ kú iṣẹ́, ẹ múra sí o. Ọlọ́run kú ṣe, èmi rèé nínú ilé mi. At least kó bá yẹn pé Ọlọ́run tiẹ̀ sọ pé bóyá mo sì fẹ́ lọ, mo fẹ́ lọ jagun ńlẹ̀ Yorùbá, èmi ò lérò pé lọ́wọ́lọ́wọ́ yìí ni. Mi ò mind kí n bá yín jagun, mi mind kí n wà láàrin ogun o, àmọ́ oníyà yín ló máa jẹ ìtójú. Ṣó ti ń yé yín? Oníyà yín òun ló máa jẹ ìtójú nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Oníyà yín òun ló máa jẹ ìtójú. Wọ́n fún yín lówó, ẹ lọ fi jagun. Ẹ eléyìí máa ní òun lówó tóun máa fi ra ẹ̀pà, eléyìí máa ní ọ̀pá lòun máa lọ rà, eléyìí máa ní òun lọ gbá, òun mọ bó ṣe lè mú gbogbo Boko Haram, gbogbo Fúlàní ló máa kú kílẹ̀ tó mọ́. Wàá gba owó tán, wàá sọ sókè. Ìjọ tí kú ẹ̀ bá máa dé, ikú ìyà ló máa jẹ. Ó máa kúkú ìyà ní. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gba owó lórí struggle yìí, tẹ́ sọ wípé ẹ mọ ọ̀nà kan àbí ìkejì, tẹ́ fi struggle yìí, tẹ́ wá yọ ṣọ́ọ̀kì tí àwọn tó wà nílùú òyìnbó, tẹ́ bẹ̀rẹ̀ sí ní máa suck wọn dry, láṣẹ Èdùmàrè, ẹ ò ní ẹ máa tán tilétilé ni. Bẹ́ẹ̀ wà nílùú òyìnbó, ibikíbi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá ti ń gbà àwọn aráàlú òyìnbó, láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni bàbá mi àbí ìyá mi Tòkunbọ̀ Adétáyọ̀, ẹnikẹ́ni tó bá wù kó jẹ́ tó ń gbowó lọ́wọ́ àwọn aráàlú òyìnbó, tó ń gbowó, tó ń gbowó, tó ń gbowó, tó ń gbowó, tí ò dẹ̀ fi ṣe nǹkan tó yẹ kó fi ṣe lórí ìjàngbara yìí, láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè, ó máa tán tilétilé ni. Torí wípé ìkà, ìkà ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ìkà dẹ̀ máa ń ka oníkà ni. Mi ò rí, mi ò kó irú kíní yìí rí. Wọ́n ń dá owó yìí for yourself, for ourselves. Èmi ò rí ibi téèyàn ti ń ja ara ẹ̀ lólè rí. Ẹ mọ̀ wípé owó táwọn aráàlú òyìnbó ń dá yẹn, wọ́n ẹ̀yin gangan lẹ lówó ni, ẹ tún ń jara yín lólè. Kí ló wà ń bẹ̀ tó bá rán yín iṣẹ́? Ẹlẹ́ẹ̀ lè ṣayẹta, ẹlẹ́ẹ̀ lè ṣòkígbẹ́, ẹlòmíì ò tiẹ̀ nóun lè ṣàyẹta. Ah, òun mọ bí kan tó ti ń ṣe, wọ́n ti ṣe fáwọn kan, ó dáná, ìwọ náà lọ kó lọ gbàánú ẹ̀wà ló bá tán, wọ́n máa send owó oúnjẹ fún ẹ, owó mọ́tò. Mo kàn fi sọ̀rọ̀ ní o, torí kò ṣeé sọ lórí social media. Wọ́n á send owó ẹ̀ sí ẹ. Òkè tó bá ẹni tó send owó sí ẹ yẹn, ìwọ gan máa sọ fún wọn wípé à, ebi ń pa ẹ o, o need 10,000, wọ́n lè fún ẹ 15,000 àbí 20,000. That is your tip, àjẹmọ́nú tiẹ̀. You can ask everybody, ló mọ situation ní Nàìjíríà bó ṣe rí. O lè tọrọ lọ́wọ́ wọn nàún instead of kó máa tọ̀ wọ́n jẹ nàún. Ó ń jalè ara ẹni, kò dáa, kò dáa. Nísìnyìí mò ń gbọ́ níbì kan nínú group kan, kò ṣe play lórí social media ni, àwọn ará Ìgàngán tó ń pariwo pé wọ́n fẹ́ wá pa wọn, àwọn tó fẹ́ lọ rescue yín tó tiẹ̀ wò pókè káwọn tiẹ̀ dìde lẹ́yìn tó ti ṣe rally lánàá, kò sépo ní mọ́tò, kò sẹ́pà, kò sí nǹkan kan, kò sẹ́pà, kò sí anything. Wako wako, kí ló wá ń dáwó sí? Àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí nǹkan kan ńlẹ̀, ilẹ̀ wẹ́, wọ́n ń sọ sókè ni, àbí bẹ́ẹ̀ kọ́? Kò yé mi sí o, kò yé mi sí. Àní mo ti sọ tẹ́lẹ̀ wípé ó dìgbà tí gbogbo kinní yìí tó bá ti di bó yọ ìyá mi, kẹ́ tó mọ̀ wípé yes, ẹ ti rajà ṣòbò.
Ẹ ra ọjà, ọjà burúkú lẹ rà. Ẹ tí mọ nǹkan tẹ gbé, ẹ mọ nǹkan tẹ kò. Ẹ tí mọ nǹkan tẹ kò. Ó dìgbà tí gbogbo ẹ bá di bó lọ yà mí kẹ tó mọ nǹkan tẹ kò. Ẹ ní àní gbogbo yín tẹ gba owó sẹ, ibikíbi tí ẹ bá wà, ibikíbi tí ẹ bá wà, ikú burúkú, ikú gbóná lẹ máa máa kú. Tẹ gba owó tí ẹ ò fi ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ fi ṣe, torí wípé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, kíyàn ká mú tẹ̀gàn kún, ká dẹ̀ yọ tẹ̀gàn kúrò ńbẹ̀. Ó yẹ ká ti gbáradì for a whole one year tí a ti ń pariwo. Bẹ́ẹ̀ fẹ́ lè ní ₦1, gbígbá ni. Bẹ́ẹ̀ fẹ́ lè ní 1 2 kọ́bọ̀, gbígbá ni. At the end of the matter, gbígbá ló máa bá dé. Gbígbá yìí náà ni. Tó bá yá, àwọn aráàlú òyìnbó máa jára wọn sí ni. Kíní kálukú lọ jókòó sínú ilé ẹ̀. Àwọn tó wà nílẹ̀ Yorùbá, wọn ò lè pa wọ́n tán, wọn ò lè pa wọ́n tán, torí wípé is the situation have made them to become thieves that they are even stealing from themselves. Mi ò rírú ẹ̀ rí, mi ò rírú ẹ̀ rí. Èèyàn tó fẹ́ gbà ẹ́ lọ́wọ́, tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, tó ló fẹ́ gbà ẹ́ lọ́wọ́ ogun, wàá tún wò wípé kò jà yẹn lólè. Ẹ jọ̀ọ́, ìwọ tó ẹ̀yin tó ẹ ti gbá wa ní 700,000, tẹ gbá wọn kan ní 1.5 million, tẹ gbá wọn kan ní 200,000, tẹ gbá wọn kan 50,000, 100,000. Ẹ jọ̀ọ́, nísìnyí láàárọ̀ yìí, tó bá ní kẹ́ lọ mú ₦1 ní owó yẹn jáde, ṣe máa rí mú bọ́ síta ni? Professor Akintoye account number is what we should all contribute to. Where is the account number? Let them put it out. Èmi gan ti sọ pé tí bá rí account number Professor Banji Akintoye, mo máa fi síbẹ̀ pé anybody tó bá ní nǹkan kankan fi sí. I think it's the best. Ẹni kálukú ṣí group kéréje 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 kéréje, àtàwọn group tán náà, àwọn máa ṣí báǹkì, àtàwọn group kò yé mi bóyá báǹkì ló ń kàn wá kàn, kò yé mi, kò yé mi. Ẹni kálukú wá ń ṣí group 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 ti pọ̀ jù. Group tó wà lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, tẹ́ bá dẹ̀ oríṣiríṣi lórúkọ ni. Eléyìí lórúkọ tiẹ̀, tọ̀hún lórúkọ tiẹ̀. And the funniest part is that ṣòro ẹni tó wà ní group yìí ló wà ní the other 200 groups. They are the same people, the same people ni wọ́n. Ẹjọ́, nítorí Ọlọ́run, kí wá ní kí lẹ wá ń divide ara yín fún? The same people ló wà ní all the groups, the same people. That means you people want to achieve a common goal, so can't you stand as one? Thank you, bàbá mi Tòkunbọ̀. Na mi do am. Àwa la ṣiṣẹ́ yẹn, àṣe láṣeyọrí ni àwa ni. Èmi ni mo wà lẹ́yìn orò tó rò fi ń dún. Nǹkan tó ń ṣe everybody nìyẹn, and that is not what we need. That is not what we need ní àkókò yìí. Nǹkan tá a need gangan kọ́ nìyẹn. Èmi ni mo ṣe, ìwọ gbogbo ṣé kọ́ la need. Nǹkan tá a need ní ìsìn ni ká achieve greatness, ká achieve. Ẹni tó ń pè mí, mi ò ní lè gbé. Ká achieve nǹkan tá à ń lé yìí, nǹkan tá a jọ ń lé yìí, ká achieve ẹ̀, ká achieve ẹ̀. Kò sí pé kí group pọ̀, ẹ kàn ní group, group kan pọ̀pọ̀ ya ní. Ibi tẹ́ ẹ ní group dé gan, ẹ̀ tí mo orúkọ tẹ́ ẹ fẹ́ sọ group mọ́. And all these groups, most of them are not registered because you don't even have where to register them yet. Everyone wants to be the boss. Everyone wants to command. Èmi ló lórí group yìí, èmi ni mo lọ lórí group yìí, èmi ni mo ní group yìí, èmi ni mo ní group yìí. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ bàbá Professor Banji Akíntóyè, àwọn group yìí gba tiẹ̀, àwọn group yìí ò gba tiẹ̀. Àwọn group yìí fẹ́ kán yọ kúrò lórí, àwọn group yìí ò fẹ́ kán yọ kúrò lóyè. Àwọn kan rò pé ó ti darúgbó, àwọn kan rò pé kò tí ì darúgbó. Àwọn kan wò pé kò lè ṣe nǹkan kan fún wa, àwọn kan wò pé ó sì máa ṣe a lot. Biased mind, confused people, confused people. Nobody is confusing us. We are the ones confusing ourselves. We are the ones confusing ourselves until ẹ̀yin tẹ́ ẹ wà nínú ilé nísìnyí, ó ti rẹ a lot of people tó wà ní ìlú òyìnbó láti máa dá owó fún yín. Ẹ̀yin tẹ́ ẹ wá wà nínú ilé, ẹ̀yin lẹ máa gbé ẹrù yín.
Níbi tó ti wúwo. I've got a lot of important things to do this afternoon lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá náà ni k'Olódùmarè fún wa ṣe. Ṣùgbọ́n ẹ̀yin Mùsùlùmí lẹ máa ń sọ kinní kan pé tá a bá ń fa yá àláwù, ká máa fa ńlá àyàsẹ̀ sí. Ṣó ti ń yé yín? Báwa náà bá ń ṣètùtù, tá a bá ń rúbọ, tá a bá ń sọ pé à ń ṣe lè, à ń ṣe gbá, à ń ṣàwo ìkòkò bàbá àṣàsùn, ẹ̀yin náà ẹ move body, kẹ́ gbé body yín, kẹ́ gbé body yín, kẹ́ gbé níbi tó ti wúwo. Ẹ má jẹ́ kí ebi tó ń pa yín ní ilẹ̀ Nàìjíríà yẹn kó má sọ yín di olè. Ó tiẹ̀ ti sọ yín di olè, kò tiẹ̀ mo tún padà sẹ́yìn ni pé kó má sọ yín di olè. Ó ti sọ yín di oríṣiríṣi nǹkan. Tó ti yé yín? Tó bá yá, ẹ padà máa sọ wípé àwọn aráàlú òyìnbó, àwọn ọlọ́bẹ̀rẹ̀ kínní ìgbà tán mọ̀ pé wọn lè parí ẹ̀, wọ́n fẹ́ ṣe. Ẹ máa nígbà táwọn aráàlú òyìnbó sọ pé wọ́n mọ̀ pé àwọn ò lè ṣe kán parí ẹ̀, kí ló dé tán bẹ̀rẹ̀ ẹ̀ fún? Ẹ jọ, nítorí Ọlọ́run, kí ló dé tẹ̀yìn náà ń gbá wọn láti Nàìjíríà, láti ilẹ̀ Yorùbá? Kí ló dé tẹ̀ ń gbá wọn? Kí ló dé tẹ̀ ń gbá wọn? Mi ò rí jù báyìí lọ. I have a lot of things to do. Ó dàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo ní kí n sọ fún yín ní ẹ̀yin ará Ìmẹ̀kọ, you should prepare. Wọ́n ní wọ́n ti dọ́dọ̀ yín. Mákanmákan ló yẹ nǹkan, everybody ló máa padà kan, but mo mọ̀ pé kò ní kan àwọn ìlú kọ̀ọ̀kan, torí àwọn ìlú yẹn, wọ́n mọ̀ pé táwọn bá débẹ̀, iná ni ọmọ rárá. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun, ó dàbọ̀.